Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Vote for APC. À ń lọ láti lọ dìbò. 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 Èṣù ò lè dí wa lọ́wọ́ o. À ń lọ láti lọ dìbò. Ọ̀tá ò lè dí wa lọ́wọ́ o.
À ń lọ láti lọ dìbò.
Ẹ̀yin màámi, ẹ ní gbọ́mọgbọ̀n. Ẹ jẹ́ ká dìbò fún ẹgbẹ́ onígbàálẹ̀ APC. Ẹ má lo ìka láti fi tẹ̀ o. Kékeré yìí. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ má kà sójú ẹ̀. Ẹ yí padà sórí. Ìbò yín ò ní lè bàjẹ́. Ó yé yín àbí ó yé yín? Ẹ má ta káàdì yín. Ẹ má ta káàdì yín. Ẹ má tàbó yín. Agbára tá a ní nìyẹn.
Ẹ̀yin tí wọ́n ní kọ́rọ́, bàbá màmá, lọ́kùnrin lọ́kùnrin lọ́mọdé lágbà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ká dìbò fún. Aṣíwájú ló lè ṣe é.
APC ní kẹtẹ sójú ẹ lè má gbàgbé Bọ́lá Ahmed Tinubu gangan ni ẹ tẹ sójú.
Ẹ ṣáà mọ̀ ọ̀kan tí Sanwó-Olú ẹ̀mọ́ ribiribi lórí àṣẹ ṣe lẹ́kọ̀ọ́ yìí.
Sọ ní láti kọ́ continue iṣẹ́ kó lè parí iṣẹ́ yẹn.
Sanwó-Olú
Ẹ tẹ̀ bá yín ṣe. Ẹ tẹ̀ bá yín ṣe.
Ẹ ti gba PVC. Ṣé àrí bẹ́ẹ̀ ṣe gbà á yìí? Kì í ṣe wípé kẹ́ wá sọ pé fẹ́ fi sínú ilé kẹ́ máa wò ó. Ẹ jẹ́ ká jáde ká lọ fi jàfẹ́tọ̀ọ́ wa. Àsìkò tá a fẹ́ jàfẹ́tọ̀ọ́ wa lélẹ́yìí. A gbọ́dọ̀ sọ wípé bóyá ó ti rí bákan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ torí wípé a ṣetán láti jàfẹ́tọ̀ọ́ wa kọ́lọ́hún dẹ̀ bá wa.
Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á bá wa ṣe. Ní gbogbo ẹlẹ́dàá náà làwa náà ń ṣe. Ọlọ́run á bá wa tò lágbára Ọlọ́run. Ebi ò ní pa wá, ebi ò ní pa wá lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa tò. Ọlọ́run á bá wa ṣe lágbára Ọlọ́run, ebi ò ní pa wá nù. Kó lè bá àdá náà ní gbogbo ìta ń ṣe. Ọlọ́run dẹ̀ jẹ́ kó da lágbára Ọlọ́run.
Bàbá ṣàkóso kìlọ̀.
Ṣètìmà Sanwó-Olú lẹ́ẹ̀kan sí i, ó ti ṣe dáadáa, ó sì tún máa ṣe dáadáa. Ẹ bá wa dìbò fún ẹgbẹ́ APC lápapọ̀. Ẹgbẹ́ alálùbáríkà ni, ó ti yẹ yín, àwa ló kàn.
Àwa la máa dé bẹ̀, àwa ló kàn.
APC.
Láti òkè dé sàlẹ̀.
APC.
APC yìí tí gbogbo
wa ní gbogbo wa ní o. Kò lè bàjẹ́ sí. Ọlọ́run, ibo la fẹ́ lọ?
Àwa Yorùbá ẹ má sùn, ẹjọ́ àtẹ̀sẹ̀ gbóníkalẹ̀ Tinubu for president, Shettima for vice, Sanwó-Olú gómìnà wa ní àtàtẹ̀sẹ̀ síbẹ̀.
Ẹ lọ gba PVC yín o. Ṣọmọ bó lẹ máa fi dìbò, ó lẹ máa fi dìbò aṣíwájú, ó lẹ máa fi dìbò Sanwó-Olú. Ẹ rí pé aṣíwájú àti ẹ rí pé Sanwó-Olú ń try ní health sector wa, kó máa lè try jù bẹ́ẹ̀ lọ. Kó má gbogbo ẹ̀yin náà ṣe máa jápa. Ẹ lọ dìbò aṣíwájú. Ẹ bá fi dìbò aṣíwájú.
Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.